Ọ̀tún mi àbá dífá fún wọn lálẹ́dí àbá, òsì mi àṣẹ dífá fún wọn lálẹ́dí àṣẹ, àtọ̀tún àtòsì kì í bá wọn rúbọ àmọ́dà. Ọjọ́ ikú ti yẹ̀ lórí tèmi lónìí o, nítorí mo dọmọ olúfà lẹ́nìí, ikú ò gbọ́dọ̀ pọmọ olúfà, irọ́ ni èmi ni àrùn.
Ó tiẹ̀ ń yà mí lẹ́nu, ṣé ìgbà tẹ́mi gẹ́gẹ́ lọ sódò ẹ̀, ṣé bẹ́ẹ̀ lèmi náà ṣe ṣe lọ́dọ̀ tiẹ̀ gẹ́gẹ́?
Sórí gbogbo ohun tó bá ti dé báyàn láyé yìí, ó máa ń mú mọ́ra ni o.
Inú mi ò dùn kọ́ yá sán ni o.
Olùkọ́ni ti pọ́nrin.
Oríire o.
Èmi ni Ìṣọ̀lá Ògọ̀, Ìṣọ̀lá Ògọ̀, ọmọ Olùkẹ́sìrò, ọmọ Balẹ̀, ọmọ àjágájìgì, ọmọ igi gbogbo kìkì ògùn.